Ẹ káàbọ̀ sórí ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Olùkọ́ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Àkànní Sunday, ní àjọ ẹ̀ka aláàbò ìpínlẹ̀ ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti rọ́wọ́ tó DSS lórí ẹ̀sùn wípé ó fipá bá akẹ́kọ̀ọ́ ọmọbìnrin ọmọ ọdún 16 lò pọ̀ tí ó sì tún fún un lóyún, eléyìí tí ó wà ní ìpele kejì ní iléèwé girama JSS 2, Hanifat Ahmed. Sunday ni ó jẹ́ olùkọ́ níléèwé Touch Life Premier School, Aga, Ìdó, Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni wọ́n tún fẹ̀sùn kàn án wípé ó gbìyànjú àti ṣẹ́yún fún akẹ́kọ̀ọ́ náà. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan, Ọmọ Onílùú Lọ́lá Way, ni ó fi ìṣẹ̀lẹ̀ náà tó àjọ DSS létí kí ọmọdébìnrin náà bàa lè gba ìdájọ́. Hanifat sọ fún àwọn ikọ̀ akọ̀ròyìn wípé olùkọ́ òun, Àkànní Sunday, ni ó ní kí òun wá sí ilé òun wá gba ìwé ìkọ̀wé èdè Faransé òun. Nígbà tí òun débẹ̀, ó mú òun lọ sí inú yàrá rẹ̀. Níbẹ̀ ni òun ti rí wípé kò sí ènìyàn kankan nílé, olùkọ́ nìkan ni ó wà nílé. Òun pariwo fún ìrànlọ́wọ́ ṣùgbọ́n kò sí ẹnì kankan ládùúgbò láti ran òun lọ́wọ́. Báyìí ni olùkọ́ ṣe bọ́ gbogbo aṣọ lára òun tí ó sì fi ipá bá òun lò pọ̀. Ọ̀dọ́mọkùnrin ọmọ ọdún 28 kan tí ó ti fi ìgbà kan rí jẹ́ ẹlẹ́wọ̀n rí tí ó sì tún jẹ́ afi-orí ẹ̀rọ ayélujára lu jìbìtì, Fatai Bákàrè, ní ọwọ́ ikọ̀ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ti ìpínlẹ̀ Ondo tún ti tẹ̀ lẹ́ẹ̀kan sí i lórí ẹ̀sùn wípé ó ṣekú pa ayálégbé bàbá rẹ̀ obìnrin kan, ẹni ọdún 42, 42 years, Oyinmi Grace, fún aájò owó. Àtẹ̀jáde eléyìí tí ó wá láti ọ̀dọ̀ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Fúnmi Ọdúnlami, ní ìlú Àkúrẹ́, olúùlú ìpínlẹ̀ Ondo, ní arábìnrin náà ní afurasí náà gé lékìrí-lékìrí bíi ẹran tí ó sì kó sínú àpò Ghana Must Go tí ó sì gbé àpò náà pamọ́ sí inú ilé àkọ́kù kan nítòsí ilé bàbá rẹ̀. Àtẹ̀jáde náà ló ṣàlàyé wípé Fatai Bákàrè ní afurasí àkọ́kọ́ tí àwọn alájọgbélé ní lẹ́yìn tí wọ́n ṣàdédé rí i wípé arábìnrin náà di àwátì nítorí àbààwọ́n ẹ̀jẹ̀ eléyìí tó wà lára afurasí ọ̀hún lákòókò tí wọ́n wá obìnrin náà kiri. Àwọn ọlọ́pàá kàn sí ojú iṣẹ́, àmọ́ afurasí náà júbà ehoro kó tóó wáá di wípé ọwọ́ tẹ afurasí ọ̀hún náà lọ́jọ́ kejì nígbà tí ó ń gbìyànjú láti sá lọ sí Ìrẹ̀lẹ̀. Ìwádìí fi hàn pé afurasí náà jẹ́ afi-orí ẹ̀rọ ayélujára lu jìbìtì àti ẹlẹ́wọ̀n nígbà kan rí. Aṣọ tó kún fún ẹ̀jẹ̀ ni wọ́n bá nínú ilé afurasí ọ̀hún tí ó sì jẹ́ aṣọ tí ó wọ̀ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Alūkkóró fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ni àwọn máa fi ránṣẹ́ sí ẹ̀ka SCID fún ìwádìí síwájú sí i. Ilé-ẹjọ́ májísíréètì eléyìí tó fìdí kalẹ̀ sí Yábà nílùú Èkó ti ní kí ọmọ 20 ọdún kan tí ó ti fi ìgbà kan rí jẹ́ ẹlẹ́wọ̀n, Azeez Tajudeen, lọ́ọ́ rèé wà ní àhámọ́ ná lórí ẹ̀sùn wípé ó fi ipá bá ọmọdébìnrin ọmọ ọdún 6 lò pọ̀ dójú ikú ní agbègbè Ayọ̀bọ, ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe kọ wípé inú bisikíìtì ní Tajudeen fi tan ọmọdébìnrin náà wọ inú ilé àkọ́kù níbi tí ó ti bọ́ aṣọ lọ́rùn rẹ̀ tí ó sì fi ipá bá a lò pọ̀ ní ẹ̀ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú fífi ọwọ́ bo ẹnu ọmọ náà títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀. Gẹ́gẹ́ bí ọlọ́pàá tó jẹ́ olùfisùn rẹ̀ nílé-ẹjọ́ ṣe sọ, Chukwuebe Òkè ní olùjẹ́jọ́ náà mọ nǹkan tó lè ṣe mọ́ nígbà tí ó rí i pé iná ò mí mọ́ tí ó sì fi òkú rẹ̀ sílẹ̀ níbẹ̀ ní ìhòòhò, ó sá lọ. Òkè tẹ̀síwájú wípé olùjẹ́jọ́ náà ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún yìí ní déédé aago 4 ìrọ̀lẹ́ ní Morica Street, agbègbè Ayọ̀bọ, ìpínlẹ̀ Èkó. Nígbà tí ìyá ọmọ náà dé láti Ìkirè tí ó kiri ọjà rẹ̀ lọ tí ó sì ń wá ọmọ rẹ̀ kiri, ó bẹ̀rẹ̀ sí ní figbe ta. Àwọn ará àdúgbò darapọ̀ mọ́ láti ràn lọ́wọ́ wá ọmọ náà kó tóó di wípé ẹnìkan sọ pé òun rí ọmọdébìnrin náà pẹ̀lú Tájù tó máa ń wá sí ilé wọn. Ìyá ọmọ náà lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Nígbà tí wọ́n pe Tájù fún ìbéèrè àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ó ní òun kò mọ bí ọmọdébìnrin náà ṣe rìn, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìpò lọ́fun-yọ̀yọ̀, Tájù jẹ́wọ́ iṣẹ́ ibi eléyìí tó ṣe nínú ilé àkọ́kù lẹ́yìn tí ó ra bisikíìtì pẹ̀lú àfikún wípé òun bá ọmọ náà lò pọ̀ bíi ẹ̀ẹ̀mẹ́ta sí ẹ̀ẹ̀mẹrin tí ọmọ náà sì ṣe bẹ́ẹ̀ dákú. Òun ò lérò wípé ó lè kú.
Nítorí náà ni òun ṣe kúrò níbẹ̀ tí òun sì sá lọ. Adájọ́ Májísíréètì Balógun pa á láṣẹ wípé kí wọ́n lọ́ọ́ rèé fi Tájù sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n náà, tí ó sì sún ẹjọ́ rẹ̀ di ọdún tó ń bọ̀. Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ bá mi share, ẹ bá mi subscribe, ẹ bá mi comment. Ojú òní tì mí, ojú òní tì wá. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe tán, ẹ rà mí aago kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, eléyìí tó jẹ́ option all, òun ní kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde, ẹ láǹfààní láti máa bá wa wò. Ẹ ṣé, mo dúpẹ́ o. Kémi àti yín ká ní ọjọ́ rere. Ó dìgbà kan náà.